To tell you that if Peter Obi was there to campaign, how come they didn't win? And they'll tell you about his influence that is not as, you know, it's not as sharp as some of you probably think it is. No, it's not. But the point here is this. They are meant to be coalition, abi, and they are meant to be the ones to present themselves as the alternative to Kolu and APC. But they all have their own different agendas. I promise you, eh? Most of these agendas have nothing to help Nigerians. Nothing. But here, we have seen him around. We've seen him at the timber market, seen him at the Apple something market. That's Peter Obi asking people to go and support and vote for ADC. But they're not going to declare them winners.
It's happening day after day, month after month, year after year. We must change Nigeria. Let nobody make you lose hope. I'm not here. I'm not scared of anybody. And for me, I am in this election. We must have a better Nigeria for our children.
Hello, sir. Papa Nata, Motor Parts PPP. You're welcome, sir. We are delighted to have him in our midst as the Motor Spare Parts Dealers Association. Baba, you are welcome, sir. Motor Parts PPP. Motor Parts PPP.
It's happening.
Yeah, he's been there. They also had him, I think, with, yeah, somewhere again in Abuja.
Yeah, we are live with Peter Obi.
He's doing all of that, oh. Sure you get. There is no Atiku, there is no all these big men in that regard, right? Amaechi is being seen everywhere, also going to talk to the potential delegates if their coalition goes into primaries, so to say. But something like this, I mean, come on, if Atiku is there, all of them are there to just show that any election, oh, right, we are interested, no rigging, no nothing. Oh. So if they get rigged, everybody go back and work on how to probably fight back in the next one. But no, the agenda is the agenda. The agenda is to keep a Kolu in power until 2031. And if you don't get it, you should probably forget about it. This was in too at the Ndigbo, I think a conference or something in That was him. So leaving that part, let us take a peep into the reactions of those who claim to be Obidient, all right, in the developing political, what do you call it, the political dramas all over the place, including the mobilization being done by Wike in Rivers. So there is an Obidient that feels like with Obi or ADC, they are not really showing enough to show that they are ready to take on the APC Egbekegbe next year. Remember, this one is just a free opinion of somebody, and that could be anybody.
About to campaign has actually started. Campaign has started. I'm watching currently because I haven't been online very often, in the past couple of hours, let me just say past 38 hours. I've come to realize that something is going on in River State, a form of mini campaign. They are consolidating every single level of government in River States under, you understand, the what do you call it, the campaign of Tinubu.
Omo ground no be mini campaign o, na proper campaign o.
But yes, a real campaign. I saw them. I even saw,
A real campaign in all the LGAs.
I swear to God, I even saw one of them that came to the campaign ground with a cyber truck. But anyway, the point I wanted to make is this. Please let us understand that it is time to protect what we are here for. Enough, me, I'm not saying no, we should not, but let us understand that there is no APC person. OJ na my guy, but not APC person. When I'm discussing politics, I will not involve OJ, right? They are not here for you. You can talk from now to the end of the time. They will never listen to you. Please, can we please guard our own? Our goal should be to win more people to our side, more support to our side. Whenever they come, they come and throw these wedges in the discussion. They come and ask these silly questions that derail you or rile you up. And then what do you do for the next 20, 30, 40 minutes? You are there discussing nonsense and they have successfully done what they wanted to do. You will never see the APC hosting a political space and any of them request mic and go up there. It is usually properly curated. There will be a host, a co-host, maybe a third co-host, and then there will be a central speaker, and then maybe two or three guest speakers, and that is just about that. At most six. There's a reason why they are doing these things, because they are trying to pass a message. They are not looking for the opinion of their supporters. They already have what they want to sell them. Maybe we should also learn to do the same. I'm not saying we should block off discussion completely to people who do not allow people to be, but we should know when people are coming to derail us and either do the needful, give them their limited time to speak, or get out. But if left to me personally, I will not involve any APC person in anything that has to do with the discussion that has to do with the, what they call it, campaigning and election. It is election season. Let us guide our own narrative. Our narrative is more important because whether you want to believe it or not, we are underdogs. We are underdogs. These guys, that is, they will outmuscle us. They have the financial war chest. They have everything. Do you see them hosting these spaces? No. But whenever you call for any rally, the ground go full. How do you think they mobilize these people? So what I'm saying is this: we are coming from the back. We are already 10 points down. So we are fighting our way up. So I don't think we need people who are already ahead of us about to camp.
I know. That is how they discuss their political views online, and it works so far. Most of the time, it's also their own Achilles heel too. Mostly what the APC, Egbekegbe, leverage on to get to know their thought process and how they can project anything on them. So yeah, let's see how that goes. Okay. Well, let's stop by in Lagos before we call it a night. The new coastal road, the Lagos part, where they have shanties already being built up, those illegal structures being built on the side, were seen being destroyed by LAWMA yesterday. This time, destroyed and packed and taken away.
Ó yẹ kéèyàn wá ọbẹ̀ tó bá da, kéèyàn bẹ́ àwọn táǹkì, because wọ́n máa ń fomi sílẹ̀ fún wọn. Àwọn kí lè máa fi sílẹ̀ fún wọn, kéèyàn bẹ́ sálẹ̀. Ọ̀bẹ tó bá ká fún àpò àwọn ọmọ náà kú.
Ó yẹ kéèyàn wá ọ̀bẹ tó bá da, kéèyàn bẹ́ àwọn táǹkì because
That's in Lagos. And this too was also in Lagos.
See to say make dem serve am come. Say make dem serve am for plate. Dem don make dem serve am for plate come. For loki plate.
God help us all. So thank you very much for your time, everyone. And it's been a very quiet, slow January, but we are glad we've seen the end of the first month in 2026. We have 11 more to go, right? So whatever it is that you missed to do in January, now you have another month that you can possibly try that out, okay? So do not wait for when it is almost too late. But nothing is ever too late anyway. Just do it now. So I wish you all the best. I'll see you next month. Enjoy the rest of the evening, right? And good night to the rest of us over there. Okay, remember to like the broadcast, share it if you haven't already. And I will see you next month. That's tomorrow. So good night.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Máyégún Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Máyégún Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Máyégún Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Máyégún Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Máyégún Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Máyégún Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Máyégún Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kábùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran